Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá adẹ́rìn-ín-pọ̀ṣónú ní Túnde Usman, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Òkèlè, ó mà ti tú àṣírí bí ó ṣe fún obìnrin kan lóyún, ṣùgbọ́n tó lóun ò fẹ́ obìnrin náà, tó sì jẹ́ kó di mọ̀ pé ọmọ wà láàrin òun àti ọmọbìnrin náà, àti pé àwọn nǹkan tóun ní ní agbára òun ṣe lórí ọmọbìnrin náà. Ǹjẹ́ níbo ni Túndé Usman Òkèlè, níbo ló ti sọ̀rọ̀ yìí? Lásìkò tí akẹgbẹ́ ẹ̀ tó jẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin tíátà Yorùbá ní Bíọ́lá Báyọ̀ tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún un lórí ètò kan tó máa ń ṣe tó pè ní Talk to B lórí ẹ̀rọ ayélujára YouTube ẹ̀, ìní Túndé Usman tí gbogbo ayé mọ̀ sí Òkèlè, tí ó máa ń dẹ̀rín pa àwọn èèyàn náà fíìmù tó sì tún máa ń bú èbú dáadáa, ìlú mà ti tú àṣírí yìí nígbà tí Bíọ́lá Báyọ̀ tó ju ìbéèrè sí Túndé Usman pé níbo irú ìyàwó mélòó ló ní àti wípé ọmọ mélòó ló ní. Níṣe ni Òkèlè kò mà tijú, kò sì fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ nígbà tó máa la ọ̀rọ̀ mọ́lẹ̀ wípé lóòótọ́ ìyàwó kan ṣoṣo lòun ní, òun sì ti gbé ìyàwó sílé, ṣùgbọ́n kóun tó fẹ́ ìyàwó òun, ó ní ṣé wọ́n mọ̀ pé àwọn onítíátà ọ̀pọ̀ obìnrin ló máa ń lé àwọn kiri tí wọ́n yóò ṣàfẹ́ kí wọ́n bímọ fún àwọn, lérò pé owó wà lọ́wọ́ àwọn láìmọ̀ páwọn ò lówó lọ́wọ́, àti pé wọ́n ṣàfẹ́ kí ọmọ táwọn bá bí máa jẹ́ orúkọ àwọn nítorí pé àwọn jẹ́ gbajúmọ̀ láwùjọ. Òkèlè ní ọ̀pọ̀ oko eré yìí làwọn ọmọbìnrin tí máa ń kàn mọ́, tóun náà sì ń kó fún wọn kàbàkàbà. Kódà ó ní ọ̀kan wá yíwọ́nú ẹ̀ o, ó ní ṣe ló di oyún, tó sì ní òun kò gba obìnrin náà gẹ́gẹ́ bí ìyàwó, ṣùgbọ́n òun gba ọmọ ẹ̀ ní ọmọ. Kódà ó ní bí ọmọ méjì ni wọ́n bí fóun síta, tóun sì ń ṣẹ̀tọ́ lórí àwọn ọmọ náà. Ṣùgbọ́n tó wá jẹ́ kó di mọ̀ pé látìgbà tí òun ti fẹ́ ìyàwó òun tó ń wà nílé òun báyìí, òun kò ṣe ìṣekúṣe mọ́, òun kò kó nǹkan fáwọn obìnrin kùbàkùbà níta mọ́, àti wípé ìyàwó kan ṣoṣo lòun ní nítorí pé ojú kan làdá ní. Kódà ó jẹ́ kó di mọ̀ pé òun jẹ́ ọkùnrin kan tí ò lè máa bímọ tí ò wá nílè gba ọmọ tàbí ṣẹ̀tọ́ lórí ọmọ. Ó ní fún ìdí èyí, owó ẹni téèyàn ò bá lè jẹ èèyàn gbọ́dọ̀ fi romú lòun tẹ̀lé ìyún pé òun kò lè máa bá àwọn obìnrin máa sùn mọ́ nígbà tóun ti ní ìyàwó sílé. Bíọ́lá Báyọ̀ tiẹ̀ tó wá tì sókèlè pé ǹjẹ́ èròǹgbà wà fún un láti ẹ̀ ti fẹ́ ìyàwó kejì, ṣùgbọ́n tí Túndé Usman ní kò sí èròǹgbà láti fẹ́ ìyàwó lé ìyàwó òun.